Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ òdùnbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Gbogbo ọmọ Yorùbá, bóyá lẹ mọ̀ pé báyìí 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 báyìí, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn agbésùmọ̀mí wọ́n ti accuse ìjọba o? Wọ́n ti accuse ìjọba Nàìjíríà o. Wọ́n láwọn gan-an ni rúsídá, wọ́n láwọn gan-an ni ọ̀dádá tó ń dá gbogbo wàhálà yìí sílẹ̀. Wọ́n ti accuse ìjọba bàbá Tinubu, wọ́n láwọn gangan gan ni wọ́n ń dá rúkèrúdò yìí sílẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ṣe mọ̀ pé mo ti mú wá sórí ètò rí wípé àwọn official government kankan kankan wà tó jẹ́ pé àwọn ni wọ́n ń sponsor agbésùmọ̀mí, tí wọ́n ń sponsor agbésùmọ̀mí, tí àwọn agbésùmọ̀mí gan tún ṣe fídíò tó tún dárúkọ àwọn tó ń sponsor àwọn ìjọba Nàìjíríà. Ṣé kò ti wá clear pé àwọn gan-an ni ìṣòro náà? Agbésùmọ̀mí tún ti jáde, ó tún jẹ́ kó yé wa pé ìjọba Nàìjíríà gan-an ni wọ́n ń dá kún ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ wọ́n tún dárúkọ àwọn tó jẹ́ pé alátìlẹyìn nínú government officials tíjọba ò sì rí kankan ṣe sí. Ẹ má gbàgbé pé Dubai náà ti list orúkọ àwọn sponsor agbésùmọ̀mí nínú official government yìí, tó jẹ́ pé lára wọn dẹ̀ wà lórí ipò. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìjọba ò release orúkọ yẹn bọ́ta? Ìjọba Nàìjíríà ò release orúkọ yẹn bọ́ta o. Now, ẹnu èyí náà ni àwọn agbésùmọ̀mí wá jáde tó tún sọ pé wọ́n tún sọ pẹ̀lú ìgboyà pé ìjọba Nàìjíríà gangan gan ló ń dákún ìṣòro. Tí ẹ bá tún gbàgbé títí tó ṣẹlẹ̀ náà ní Kwara, níbi tí wọ́n ti mú àwọn Miyetti Allah, ṣé ẹ mọ̀ pé àti irinṣẹ́ àtọkọ̀ àti gbogbo nǹkan ìjọba Kwara ní tìpínlẹ̀ Kwara ló wà ń bẹ̀ lábẹ́ àkóso Ribadu. Ó ti yé yín, lábẹ́ àkóso Ribadu, ìjọba Miyetti Allah, wọ́n ní ìjọba Nàìjíríà ló kó irinṣẹ́ fún wọn, tó dẹ̀ jẹ́ pé àwọn Kwara government deny yẹn. Wọ́n ní lọ́ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n mà ti bury matter yẹn, àgbọ̀ bí mọ́ àbí a ò gbọ́ kankan mọ́, débi wípé àtàwọn tó mú o àti irinṣẹ́ tó gbà o, a ò gbọ́ anything mọ́. Ṣe wá rí sí pé àwọn ìjọba Nàìjíríà ní ìṣòro wa? Ṣé agbésùmọ̀mí wa parọ́ ni? Ṣé agbésùmọ̀mí parọ́ ni? Tẹ́ ẹ̀ bá gbàgbé náà, Túnjí Bello ó ti sọ̀rọ̀ tó dárúkọ Màtàwálé, tó dárúkọ gómìnà ex-governor Sokoto, tó dárúkọ ti Zamfara, tó dárúkọ bẹ́ẹ̀ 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 lọ wípé àwọn làwọn jọ ń ṣiṣẹ́. Now, àwọn agbésùmọ̀mí ti ń sọ pé ìjọba Nàìjíríà ló lọ àwọn ṣiṣẹ́. Ẹ má dẹ̀ gbàgbé onísìnyí, wọ́n ti wá ń pè pàdé pé àwọn fẹ́ ìpàdé peaceful meeting. Ibẹ̀ ni wọ́n ti ń lahùn. Ẹ mọ̀, ibẹ̀ ló ti ń lahùn pé ìjọba Nàìjíríà ló sọ wọ́n dà bí mo ṣe dà ẹ́, débi pé wọ́n tún ní àwọn gan ló ṣalátìlẹ́yìn fún àwọn.
Now.
Ẹ̀gbọ́n tó sọ nínú ìpàdé tó ṣe, wọ́n ní ìjọba Nàìjíríà ni ó kó àwọn sínú iṣẹ́ agbésùmọ̀mí. Wọ́n ní ìjọba Nàìjíríà ni o. Àwa ni, ṣùgbọ́n sì yìí o, àwọn ti juwọ́ sílẹ̀, àwọn ò ṣe mọ́. Kí agbésùmọ̀mí máa sọ fún àwọn ọmọ Nàìjíríà pé ẹ wò ó, àwọn tẹ́ ẹ bá máa bá wọn sunkún, ìjọba yín gan ni kẹ́ ẹ lọ bá sunkún, nítorí àwọn gangan ló dá gbogbo wàhálà yìí lẹ̀. Ẹ̀yin náà rí báyìí, ẹ rí pé agbésùmọ̀mí sọ with confidence. Ọmọ Nàìjíríà bẹ́ẹ̀, Vice President Shettima, Bàbá Tinubu, ẹ gbé ìgbésẹ̀, ẹ gbé ìgbésẹ̀ lórí àwọn èèyàn tí wọ́n dárúkọ wọn, tí agbésùmọ̀mí dárúkọ wọn. Ẹ gbé ìgbésẹ̀, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ará ìlú gan ti ń demand fún list orúkọ èyí tí Dubai send nípa orúkọ àwọn agbésùmọ̀mí, àwọn tó ń ṣalátìlẹ́yìn fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti ní kíjọba mú wọn jáde.
Ẹ wo, ẹ jẹ́ n ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní, ẹ wo, kò dìgbà tẹ́ ẹ bá sọ, gbogbo wa mọ̀ pé ìjọba Nàìjíríà ó ní ọwọ́ sí inú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní àwọn náà mọ̀ nítorí ìjọba Nàìjíríà káwọ́ lẹ́rọ́, wọn ò ṣe nǹkan kan, níṣẹ́ ló ń fi ará ìlú jìyà. Wọ́n kàn wọ́n kó máa fa ará ìlú, kó máa fi wọ́n jẹ̀yà, kó máa fi wọ́n rúgbó. Tá a bá dẹ̀ gbára wa, wọn ò ní yé dẹ́kun ìwà ìbàjẹ́. Tá a bá gbára wa, wọn ò ní dẹ́kun ìwà ìbàjẹ́. Torí ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá, Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ á gba orílẹ̀-èdè wa. Ẹ jẹ́ á gbára wa. Now, a ti wá ń sọ fún bàbá Tinubu wípé gbogbo àwọn tí wọ́n ń dárúkọ yẹn, kí bàbá Tinubu fish wọn bọ́ta. Gbogbo àwọn tí àwọn Dubai náà dárúkọ àti àwọn agbésùmọ̀mí, gbogbo tí wọ́n àwọn èèyàn tó ń dárúkọ, kí bàbá Tinubu fish wọn, kó fish wọn bọ́ta. Fún ìdí èyí, ìjọba bàbá Tinubu, ẹ ṣe ìwádìí fínífíní, ẹ ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀, ẹ ṣe ìwádìí, ẹ jẹ́ kí àṣírí gbogbo àwọn tó wà nídìí amòòkùnṣìkà, ẹ jẹ́ kí ó tú, ẹ jẹ́ kó tú, ẹ jẹ́ kó tú, nítorí ètò ìṣèjọba bàbá Tinubu ó ti wà at stake. Bàbá Tinubu, ṣe rí pé wọ́n ti fi eléyìí, wọ́n ti fi kó bá ìjọba bàbá Tinubu. Ẹ jọ̀ọ́, báwo la ṣe wá bára wa níbi tá a bára wa yìí? Ní 1980, àti Kristẹni àti Mùsùlùmí, they are all one. They are all one. Ṣé ká wá sọ pé until tó gbé ẹ̀sìn Mùsùlùmí wọlé, ṣé ìgbà yẹn ni gbogbo ẹ wá dàrú ni? Ṣé ká sọ pé ìgbà tẹ́sìn ti wá wọ̀ ọ́ lọ́ ti wá ń fi ẹ̀sìn ṣẹ̀sín? Ṣé ìgbà yẹn ló ti wá di wàhálà? Tó dẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá rárá. Ìjọba Nàìjíríà, ẹ gba orílẹ̀-èdè Amẹ́ríkà láàyè kí wọ́n máa ṣiṣẹ́ wọn lọ, kó máa ṣiṣẹ́ wọn lọ. Ẹ gba orílẹ̀-èdè Amẹ́ríkà láàyè kí wọ́n máa ṣiṣẹ́ wọn lọ. Torí lọ́wọ́lọ́wọ́ yìí, a fẹ́ lè sọ pé ó tún wá lékenkà sí ni, ó tún lékenkà sí ni. Kọ̀rọ̀kọ́rọ̀ lára ọmọ ìyá àjẹ́ wọn, obìnrin ló fi ń bíjọ. Torí ẹ̀ la ṣe ń pariwo, ẹ jẹ́ ká jí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á gbalẹ̀ wa. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Tó, a ò ní rí jù báyìí lọ nítorí a máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu. Atẹ́lẹsẹ̀ yóò máa bẹnu wò. Ẹni bá wá lá ò ní dé, ó máa lá ò ní dé bá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí i pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.